Ẹ ti gbọ́ wípé Zlatan Ìbílẹ̀ ṣẹ̀ṣẹ̀ sí iléeṣẹ́ aṣọ kan sí Lẹ́kì tí àpèjà rẹ̀ ń jẹ́ ZTTW, tí àpèpọ̀ rẹ̀ ń jẹ́ Zanku to the world. Ẹni tó bá débẹ̀ ló lè sọ, nítorí wípé Zlatan Ìbílẹ̀ ó ná òbítíbitì owó mílíọ̀nù sórí iléeṣẹ́ aṣọ yìí. Bóyá tẹ̀yìn ò bá tiẹ̀ mọ̀ Zlatan Ìbílẹ̀, Zlatan Ìbílẹ̀ jẹ́ olórin ṣèwọ́ṣèwọ́ gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo ayé mọ̀, ìlú mọ̀ọ́ká ni gbogbo ayé sì mọ̀ pẹ̀lú. Nínú orin tó gbé Zlatan Ìbílẹ̀ jáde, òun ni Zanku wa Zanku, ijó Zanku. Òun ló gbé ijó Zanku jáde tí gbogbo èèyàn fi ń jó gbé body ẹ gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀. Zlatan Ìbílẹ̀ ló ṣe é, òun gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àṣẹ yàtọ̀ sí orin tí gbogbo ayé mọ̀ Zlatan Ìbílẹ̀ sí, Zlatan Ìbílẹ̀ tún ní àwọn nǹkan kan tó jẹ́ ohun mèremère tó ní lọ́kàn. Ó ti dá onírúurú iléeṣẹ́ míì sílẹ̀, àmọ́ iléeṣẹ́ aṣọ yìí, òun ni ó ṣẹ̀ṣẹ̀ ṣe jáde sí Lẹ́kí ló gbé sí. Ó sì jẹ́ kí gbogbo àwọn ènìyàn máa kan sára sí Zlatan Ìbílẹ̀ wípé ọmọ ní ẹ̀jọ́, ọmọ ohun tó ń ṣe. Zlatan Ìbílẹ̀ náà pẹ̀lú nínú àwọn olórin ṣèwọ́ṣèwọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Òun náà ń tọ́jú owó, ó sì ń invest gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn lóyìnbó. Ẹ wo àfihàn iléeṣẹ́ aṣọ yìí bó ṣe rí mi ti rìn, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń dángbìnrin bíi jígì. Àní ìròyìn ò táfojúbà, ẹni tó bá débẹ̀ ló lè sọ. Tẹ́yìn ò bá tí ì rí, tó bá jẹ́ wípé nínú fọ́nrán lẹ ti ń rí, ẹ máa bọ̀ kẹ́ wá wò ó, Lẹ́kí ló wà. Àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà ló wá síbẹ̀, ló wá bá wọn raṣọ. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá ti rí 24 ZTTW, ẹ mọ̀ wípé èèyàn Zanku ni, kò pé méjì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn òṣèré àti gbajúgbajà àwọn orin ṣèwọ́ṣèwọ́ tó wá síbi tí wọ́n ti ń ṣì, tó sì gbósùn bàràbàdè fún Zlatan Ìbílẹ̀ wípé ọmọ ní ẹjọ́ bẹ́ẹ̀ bíi Davido, Ṣèyí Vibe àti Wùyíìsì, Bella Shmurda, Tony Tetuila, Kògbágídí Promotion àti Pokoli. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mélòó la fẹ́ kà nínú eyín ajípẹ̀lẹ́? Àwọn àgbààgbà òṣèré péjúpésẹ̀ síbẹ̀ bíi Ọdúnládé Adékọ́lá, Ìjẹ̀bú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ tó o bá tí ì débi ìtasọ yìí, á jẹ́ wípé ìran rẹ̀ kó ẹ̀ kàn. ZTTW, Zanku to the world. Ẹ̀yin létí ọ̀fẹ́, tọmọ ẹni bá ṣe ohun tó dára, ẹ jẹ́ ká lù lógo ẹnu. Ẹ jẹ́ ká kí Zlatan Ìbílẹ̀ kú oríire iléeṣẹ́ aṣọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣí. Congratulations, Zlatan Ìbílẹ̀, for the grand opening of your store, and the brand is ZTTW, Zanku to the world. The world is yours.